Ẹni tó ń ṣòfò lónìí kí mo sọ ọ ṣòfò, ẹni ó fún ọ lóyún ọ ṣòfò. Níbo kò dáhùn? Níbo yẹn bò níbo nígbà tó ń sọ̀rọ̀ ọmọ ibi tó wà rìsọ́mbẹ̀ tó o bá kùn kúkú kan kí n bá fún ọ ní fọ̀tí wẹ̀ níbo? Ẹ are you the one?
Actually, I'm the one, but I don't teach on Friday. Maybe you people should come
Ọtí so ọtí kọ àgbákò ayé bò. You are not teaching on Friday. This is talking about Friday. Ọtí ṣiṣẹ́, ọtí parẹ́, ọtí kú lónìí.
Ẹ bàbá, ẹ take it easy. Mi ò kí ń teach lọ́jọ́ Friday.
Ìwọ lọ fún ọmọ yìí lóyún.
Ọmọ wo?
Ọmọ yìí, ọmọ mi.
Ọmọ wo?
Ọmọ mi.
Ta ni?
Eléyìí.
Mi ò rí.
Ọ̀rí ta ni? Ikú ọ̀pá tó sọ pé ọ̀rọ̀ ọmọ mi. Ẹni tí ò rí ọ̀rẹ́ yẹn láyé. Ayé rẹ ti bàjẹ́ bó ti wà.
Ẹ máa gbà mí o.
Ọ̀rí.
Ta ni?
Ah, Sàkí jábọ́ tiẹ̀ ta. Ayé rẹ ti bàjẹ́. Ọ̀rí ó jábọ́ lẹ̀.
Èmi ò mọ̀ sájára. Olóṣó 1K la mọ̀ sí.
Jésù. Ta lọ pé lọ sọ 1K?
Wàláì, ọmọ yín popular ju Messi àti Ronaldo lọ.
Ọjà wèrè ni. Kò sórí ibùkún, ọtí ṣiṣẹ́, orí ibùkún ti bọ̀. Ọlọ́lọ́ ìwọ lọ fún ọlọ́yún.
Tẹ́ bá lọ sí street mẹ́ẹ̀, wọ́n mọ̀ nbẹ̀, olóṣó 1K. Tẹ́ bá tún wá tún lọ sí Jordan Street, wọ́n mọ̀ nbẹ̀, olóṣó 1K ni. Ẹ jẹ́ kí n bí tó bá dàbí rọ.
Ṣé ìwà wọn pèrè ló ṣe 1K? Kí n tó sun etí.
Ẹ jẹ́ kí n bí. Èló ni wọ́n fi ń jẹsẹ̀?
1K.
Èló ni Yahoo sọ̀yà fi jẹsẹ̀?
1K.
Èló ni Túndé náà ti fi jẹsẹ̀?
1K.
Sáré pé mi ò parọ́. 1K ni wọ́n fi ń jẹsẹ̀ ọmọ yín. Olóṣó 1K la mọ̀ sí. Ẹ ń gbà tẹ́ débà, ẹ bá ti dárúkọ olóṣó 1K. Èmi ò mọ̀ sí Ajára tẹ́ ń pè o. Èmi kọ́ ni mo lóyún o.
1K wọ́n fi jẹsẹ̀ rẹ. $1 ju owó tó fi ń jẹsẹ̀ rẹ lọ, $1 Amẹ́ríkà.
Ọ̀ya, ẹ jẹ́ kí n tún gbé yín débẹ̀. Ẹ wò. Owó lélẹ̀. Afa Ajara afa, ṣé ká máa lọ?
Bá mi máa lọ.
Kí máa lọlé.
Máa lọ.
Ṣé rí pé mi ò parọ́?
Kí máa lọlé Ajára. Ọsẹ mo dúpẹ́ bá ọsẹ kàmí má gbélé bò. Ọlọ́run rẹ dẹ̀dẹ̀ wo ló fojú mi rí báyìí.
Bàbá, ẹ jẹ́ kí n tún gbé yín débẹ̀.
Ọkàn rẹ ò ní balẹ̀ ló búkú ọmọ olòṣì fúnyàn lóyún fúnyàn lóyún. Ajára, ìpàdé wá dilé. Ọlọ́run ó sì bójú mi jẹ́.